Sórí ìjọba tá à ń ṣe yìí, ìjọba tá à ń ṣe yìí, ẹ̀tọ́ ni o. Bí àwa ológun ṣe ń ṣe ìjọba tiwa nìyẹn. Torí nínú ìjọba ológun kò sí pé èmi gbà, mi ò gbà. Ah, tọ́gá ẹ bá ti ní dúró bí àyànga ẹ̀ tó bá dúró ń bẹ̀ o, kílé á dẹ̀ gbé ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò sínú ọ̀ràn olóṣèlú dé yìí. Nǹkan tèmi ń sọ ni pé a lè ní pé ẹ jẹ́ ká tún padà kó dàbí ìgbà tí Western Region yẹn, kò lè ṣeé ṣe o. A lè dúró bí ìlú, ṣùgbọ́n agbára tó ń dédédé gbé pé president, president, iṣẹ́ àwọn ológun nìyẹn. Kò lè ṣiṣẹ́, kò ṣiṣẹ́ rí, kò ní ṣiṣẹ́, kò dẹ̀ ní ṣiṣẹ́ láì àfi bàbá ń tanra wa jẹ. Ó ti dàrú bí ẹsẹ̀ télọ̀ o. Ṣé rí, a ń láti ṣọ́ra, a ń láti ṣọ́ra. Mo sọ́nsìn tó bá ní pé ká lọ tún lọ ṣe pé ó lé Oòduà, ká wá ní ìtọ́ máa ní Oòduà nation, pé ká dá dúró sílùú. Ah. Tó bá dìde lénìí, èmi tọmọ pọ̀ ọmọ Èkó, kí n lọ sí Ògùn tó súnmọ́ wa ń bí, kí ni mo fẹ́ digbá, mo fẹ́ dọ̀gbà ń gbẹ, àbí ẹ pé níbo lo ti wá? Ṣé Ìjẹ̀bú ni ẹ́ àbí Rẹ́mọ? Ṣé Ẹ̀gbá ni ẹ́ àbí Yẹwa? Tó o bá ṣe kankan nù yẹn, òfegè ni o. Tó bá dìde kó lọ sí Ọ̀yọ́, tó ló fẹ́ di nǹkan kan ńbẹ̀, wọ́n á wò ẹ́ pé ṣé Òkè Ògùn ni o, Ògbómọ̀ṣọ́ ni o, Ọ̀yọ́mèsì ni o, àbí Ìbàdàn, àbí ibo ni tiẹ̀ nù bíi tó ló wá dún pínpínpín, á ní o bá ṣẹ̀ṣẹ̀ kúrò níbí. Tó bá dẹ̀ yọjú sí Ọ̀ṣun, á wò ẹ́. Ṣé láti kò tiẹ̀ tó dÓṣogbo, kó bẹ̀rẹ̀ láti àwọn tó ń ta dòdò yẹn, Ìkirè, kó dé Gbọ̀ngàn, Òde Òmù, kó yà lẹ́dẹ, kó lọ sóṣogbo, kó lọ sí Ìkìrun, kó lọ sí Ìlà, kó wá bí ẹ pé ṣé Ìjẹ̀ṣà ni ẹ́ àbí èwo ló jẹ́ nú àwọn tí mo pè lẹ́yìn, àbí Ifẹ̀ ni ẹ́ àbí Mọdákẹ́kẹ́? Tí ò bá ti ṣe kankan nú ẹ̀, wọn ò ní dẹ́ lóhùn. Sórí bí wọ́n ti ṣe tó nísìn tó jẹ́ pé olúkàkú ló ní state tiẹ̀, ká lọ dúró pẹ̀lú state wa ló dá o. Torí téèyàn bá máa ṣe nǹkan tí ò tínú ọ̀pọ̀lọpọ̀ ò dùn, sọ pé wàhálà la tún wá, ká má tún máa lọ fò láti nǹkan tí ò tọ́ sínú nǹkan míì tó tún máa fọ́ ìlú. Kò dẹ̀ ń ṣe bí nìkan o. Bó bá lọ sókè ọya pàápàá níwà gúúsù lọ́hùn, kó sọ fún Sokoto man àbí Katsina man pé wọ́n tún padà sí Kaduna o, wàá rí ìjà tó máa dálẹ̀ o. Àbí kó sọ fún àwọn Borno pé Borno ó yá ẹnì ṣó ní Adamawa o, wọ́n ní Adáwo ló má. Àbí kó sọ fún àwọn South South ń sìn pé ẹ tún padà lọ sí Enugu o, ìjà tó máa jáde ńbẹ̀ kò ní ṣe kó o. So babaláàfẹ́ sórí constitutional conference tá a ṣe tí gbogbo olúkàkú foríkorí, oṣù 6 la fi jókòó, kò ṣẹlẹ̀ rí under civilian government o. A dẹ̀ bẹ̀rẹ̀, a parí ẹ̀, èmi náà wà ńbẹ̀. Gbogbo nǹkan tó kọ́ bẹ̀ náà béèrè ní ojú gbangba pé ṣé ẹ fẹ́ lè yà bẹ́ẹ̀ fẹ́ yìí. Gbogbo wa la fọwọ́ sí gbogbo nǹkan tó wà ńbẹ̀ o, àti Haúsá o, àti Fúlàní o, àti Yorùbá o, àti Ìgbò o, àti bẹ́ríbẹ̀rí o, náà fọwọ́ sí pé àwọn gbà. Sórí ìwé yẹn nìkan lọ gbé ta o. Sórí ìjọba tá à ń ṣe yìí, ìjọba tá à ń ṣe yìí, ẹ̀tọ́ ni o. Bí àwa ológun ṣe ń ṣe ìjọba tiwa nìyẹn. Torí nínú ìjọba ológun kò sí pé èmi gbà, mi ò gbà. Ah, Tọ́gá ẹ bá ti ní dúró bí àyànga ẹ̀ tó bá dúró ń bẹ̀ o, kílé á dẹ̀ gbé ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò sínú ọ̀ràn olóṣèlú dé yìí. Nǹkan tèmi ń sọ ni pé a lè ní pé ẹ jẹ́ ká tún padà kó dàbí ìgbà tí Western Region yẹn, kò lè ṣeé ṣe o. Oòduà Republic, Oòduà Republic, Oòduà Republic, olúkàkú alọ́dọ́mú yẹ́ ẹ̀ mú ni o. Agbára tá a gbé sí Àbújá yẹn ló ti pọ̀ jù. Báwo lèèyàn kan ṣe máa dúró síbì kan tó máa ní kò sí bóun ò ṣe jẹ́, mo nìkan ló máa pàṣẹ wàì ló máa iṣẹ́ sójà ló ń ṣerú yẹn o. Kólúkàkú lọ dọmú yẹ́ ẹ̀ mú, ká má gbọ́mọ ọba fọ́sùn o. Tá bá ti ṣe bẹ́ẹ̀, kò sí state tá a ní ní Nàìjíríà yìí tèmi ò débẹ̀ tí n ti sun alẹ́ ẹjọ́ kan àbẹ́jọ́ méjì àbí mẹ́ta àbí mẹ́rin bẹ̀rẹ̀. Kò sí state tí Olódùmarè kò fi ohun mèremère fún wọn. Ọ̀lẹ wọn náà jáde nítorí ìfà tó ń bọ̀ látòkè. Olúkàkú á ṣiṣẹ́, tó bá ṣiṣẹ́ wàá jẹun, tó ò bá dẹ̀ ṣiṣẹ́ tẹ̀ ń sùn kàkà, ebi á pa jìnnà dùn sí yín lára. Àbí èmi ò rí wàhálà nù ẹ̀ pé a yìí lè dúró bí ìlú, a lè dúró bí ìlú, ṣùgbọ́n agbára tó ń dédédé gbé pé president, president, iṣẹ́ àwọn ológun nìyẹn. Kò lè ṣiṣẹ́, kò ṣiṣẹ́ rí, kò ní ṣiṣẹ́, kò dẹ̀ ní ṣiṣẹ́ láì àfi bàbá ń tanra wa jẹ. Ó ti dàrú bí ẹsẹ̀ télọ̀ o. Sórí ibi tí à ń lọ ládé yìí, a ti ń gbé, a ti ń pàṣípàṣì ẹ̀, a ti ń gbé, a ti ń gẹ̀ ẹ́, ó dojú ẹ̀ o. Mo gba nǹkan tó sọ yìí pé kí ni o, ó dojú ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ní tá bá dọ̀bálẹ̀ fún ràrá, tá bá dìde ńkọ́, ó ti kọjá yẹn ń sìn o. Ó ti wá di dandan. Kí ni ọ̀nà àbáyọ tá a máa ṣe? Nǹkan tèmi fẹ́ sọ ni pé, ṣé o mọ̀, iṣẹ́ ológun lèmi ń kọ́, alágbára nu ológun. Èmi ń bẹ àwọn èèyàn wa torí àwọn kan tí ń dún pàápò, ẹ jẹ́ wá lọ ká lọ wá dídí máa lélẹ̀ ni, a máa jà ní, a máa pín ní. Eré gele kì í bímọ rírọ̀ o. Kàn jọ o, mo bẹ̀ wọ́n ní o. Eré gele kì í bímọ tó rọ̀ o. Kò sí bí okùn èké ṣe lè yí tó. Kí wọ́n ṣe máa ń sọ, a ní ọ̀bẹ àlùkù wọ́n máa fi gé. Onísùúrù, sùúrù dẹ̀ lérè púpọ̀. Mọ̀ pé àwọn ọmọ wa ń sìn, àwọn ní ìjà yẹn kàn, ó ń kan wọ́n lómigún gidi pé kí ló dé? Kí wọ́n bá náà gbàyàn síbi iṣẹ́ bí wọ́n bá lọ́ọ́ ṣe tán, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, kò dẹ̀ sí nǹkan tí ó lè tí èèyàn bá jókòó láti sọ á nítumọ̀. Ẹ̀rù tó ń bà mí fúnra àwọn ọmọ wa, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń lọ nílẹ̀ Yorùbá ń sìn. Àwọn kan sọ pé ẹ mú sùúrù o, àwọn kan ní gbélé ní gbọ́ bó bá kó pa, bó bá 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 kó bú lẹ́sẹ̀. Ẹ wò ó, òyìnbó bọ̀, òyìnbó ní ẹni tó bá ń gbé ilé mèremère tó ní jígí, tó ní gíláàsì, tó ní kinní, kò gbọ́dọ̀ sọ̀kò ń bẹ̀ o. Ta ló nílé gíláàsì? Ta ló nílé mèremère? Kò ń ṣe pé bí n ṣe sọ, ṣe mọ̀ Èkó, wọ́n máa ń fi wá ṣe alẹ́ Èkó gbolè ó gbọ̀lẹ̀. Wọ́n mọ̀ pé nítorí ọ̀rọ̀ ajé wa ni. Ò lè rí àgbẹ̀ kankan tó lọ títí lẹ́kọ̀ọ́, àbí ó bá tiẹ̀ rápẹ́já, wọ́n ti fi gbogbo iyanrìn, wọ́n ti fi lé omi wa lọ. Olúkàkú ń sìn káràkátà káràkátà káràkátà, inú wọn dẹ̀ dùn, wọ́n dẹ̀ ń ṣọlá, àbí? But Nǹkan tèmi fẹ́ bẹ àwọn èèyàn wa ni pé Olódùmarè fún wa ní kinní kan, làákàyè. Ọgbọ́n ọgbọ́n ni àgbà fi ń sá fún màálù o. Á lò rójú ẹ̀ bó ṣe tó, òrí wo ẹ̀, òrẹ́nu ẹ̀, ńbo ló ń bọ̀, kinní kan á dẹ̀ rárá máa yà. Mo fẹ́ bẹ àwọn èèyàn wa. Number one níbẹ̀ ni pé kẹnu kò, kẹnu wa kò. Àyè ń ṣe bí ẹni tí ò lórí lágàn yìí. Torí ọ̀tánulé ó ju tìta lọ o. Òun dẹ̀ ló burú jù. Àwọn alábòsí ajẹlójú ńlé wọ̀bìà tó rò pé òun ti kó gbogbo ayé sọ sáyà náà ní nǹkan kan, àfẹ́mí, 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 àfẹ́mí. Wọ́n pọ̀ o. Tá a bá yanjú ilé yí tábàlà, táwa bá fẹ́ lọ sógun, wọ́n ṣe kọ́ mi o. Tó bá lóun fẹ́ lọ jagun, wàá wọ̀ tún wàá wò sí àwọn ọmọ tó máa kó fún ẹ. Láti inú ikùn wọn, bẹ́ẹ̀ ti ṣe ń bá wọn sọ̀rọ̀, tẹ́ ń sọ fún wọn, tẹ́ ń ṣe náà, máa ti gbà pé lẹ́yìn ikú sàárè ni. Kò ń ṣe pé ẹ máa mọ̀ọ́mọ̀ kí mọ́ wọn kùn ní láti inú wọn náà máa rò pé àwọn ti ṣe tán sà, lẹ́yìn ikú sàárè ni. Kò ń ṣe àwọn tèmi rí tán tutọ́ funfun jáde, tán fi ẹ̀jẹ̀ sínú o. Àwọn alábòsí ajẹlójú ńlé, àwọn kìrìmọ̀gànyìn. Wọ́n bá pè é pé kò tiẹ̀ nìṣó ń bẹ̀ láti lọ tọ́lẹ̀, máa wò pé ṣé tòótọ́ ló fẹ́ lọ tọ́lẹ̀ tó. Má jẹ́ àtànra wa o. Ọlọ́run fún wa ní ọgbọ́n, ó fún wa ní ìmọ̀ ní ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ sẹ́ni tó lè gbà yẹn lọ́wọ́ wa. Ìyẹn ní ká lò. Ah, àsìkò tó mo tún gbọ́n sí i pé kí ló kọ́ ẹ jẹ́ emperor tó wà níbí, Abọ́lá Tinubu, ó lóun fẹ́ pe meeting àwọn Yorùbá leaders. Tó bá wà àwọn tó bá máa pè, wàá rí àwọn tiẹ̀ tó ń pè. Ṣó nífẹ̀ẹ́ àwọn Yorùbá ni? Ṣó nífẹ̀ẹ́ Yorùbá? Ṣé òun lè wúrọ̀ ẹ̀ kó gbé ara ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ Abíọ́lá pàápàá, àbí bàbá Awólọ́wọ̀, àbí gbogbo àwọn àgbààgbà wa látijọ́ tán fi gbogbo ẹ̀mí wọn tán fi gbé wa láti inú ìdọ̀tí tá a wà, tán gbé wa sókè, tán là wá lójú? Ta lòun ṣoore fún? Ṣé àwọn yẹn ló fẹ́ lead wa lọ sógun? Ogun tara ẹ̀ ló fẹ́ jà o. A láti fi ọgbọ́n ọgbọ́n ní ṣe sọ, ọgbọ́n ọgbọ́n ni àgbà fi ń sá fún màlúù o. Torí tá a bá ṣe bẹ́ẹ̀, tá a sáré wọbẹ̀, Ọlọ́run má jẹ́ arógun o. Èyí tẹ́ sáré wọbẹ̀ náà lè máa tún sáré padà bọ́ta o.
Kí la wá lè ṣe sà?
Ah, mo mọ́rọ̀ bọ̀ dẹ́ndẹ́ pọ̀ tá lè ṣe. Àkọ́kọ́ wọnú ilé táwọn wo lẹ lè wò, tẹ bá wọ̀ tó ń tẹ wò sí pé ah, ọmọlúàbí rè, ọmọ gidi rè, àwọn àgbà lélẹ́yìí ọ̀hún ṣàgbàyà. Tá a bá ti rí i pé a ti tún inú ilé tò, èèyàn kan ló máa máa sọ̀rọ̀ o. Kò sọ̀rọ̀ jánu ẹ̀ o. Torí báyìí là ń ṣe ń lé wa, ìwọ bòmí o. Èyí tá à ń sọ yìí ni pé èèyàn kan ò lè dódó kó já wá dé o, kó dàyà bo gbogbo ọ̀rọ̀ lù. Bọ́n bá ń píngbá, ẹ̀ kọ́kọ́ kó mẹ́fà, ẹ̀ wá wá àwọn tó kù. Èbó bá fẹ́, bójú ẹ̀ bá rùn, ẹ̀ wá fún, bójú ò bá fún wa ní kó lọ ṣe nǹkan tó bá wùn. Mo dẹ̀ ń rí i pé nǹkan táwa lè ṣe, mo ti sọ̀rọ̀ nípa àwọn ọmọ wa. Inú mi ń dùn fún nǹkan kan sórí àwọn ọmọ kéékèèké táwọn náà jáde iléèwé sí. Wọn wá, wọn dúró díṣẹ́ ìjọba o. Nǹkan tí mò ń fojú mi rí, ó ń wú mi lórí ni. Torí nígbà táwa jáde iléèwé, iṣẹ́ ìjọba ló wà. Ṣùgbọ́n nísìn, wàá rẹ̀ mí, á lóun ṣe bàtà, òun ṣe gèlè, òun ṣe gbá, Òun wọ́n dẹ̀ ń lọ gbogbo kíní tí òyìnbó ti dálẹ̀ káàkiri náà fi ń lò náà ń lọ fififififi. Ah, wọn làwọn ọmọ ẹ máa kú iṣẹ́ o. Ó yẹ kí ìjọba tó bá wà kó ràn wọ́n lọ́wọ́, kó fún wọn lówó kó lè fi bẹ̀rẹ̀ ìtọ́ ń du káàkiri tó jẹ́ pé àwọn bàbá àtìyá wọn náà máa tún máa fà ń ṣòkòtò. Kí ló dé tán lè yá wọn lówó? Wọn ò ní yá wọn lówó nítorí gbogbo owó tán kó síjọba tó wà láti fi ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ti kó jẹ tán. Èmi bẹ̀ àwọn èèyàn wa torí mò ń rí gbogbo bọ́n ṣe ń lọ káàkiri, àwọn tó ń pogun, àwọn tó ń pagbá, àwọn lóòótọ́ ni téèyàn kan bá wá bá ẹ ní àdúgbò ẹ tó níbo ló máa wọ̀. Yorùbá bọ̀, ó ní kàkà kọ́ dání mọ́lẹ̀ níwájú òde àna ẹni, kí la máa ṣe? Àájà ìtàn àyà ni o. Gbogbo Àmọ̀tẹ́kùn, àwọn kinní tí gbogbo àwọn ọmọ yẹn dálẹ̀, ó tẹ́ mi lọ́rùn o pé ká kọ̀yà tán bá wá kó wàhálà wá bá wa, ká kọ̀yà. Mo dẹ̀ rí èyí tó tún fẹ́ ṣe ń bíi pé kò yé wa mọ́ lẹ́kọ̀ọ́ pé wàá kọ̀ déédéé ráwọn ọmọ ọlọ́kadà tó bá ní ilẹ̀ o, àbí bó tiẹ̀ sọ búrókì, wọn gbọ́ nǹkan tó ń sọ. Àjèjì tó wọ̀lú, ó mọ̀ pé ìyẹn ń fún yín ní pé kí ló ń ṣẹlẹ̀ ń bí o. Torí bá ń gbọ́ gbégbégbé tó bá bá wọn gbé, ẹ̀ǹkúlẹ̀ náà máa jù sí o. Á dẹ̀ dàkú ya tètè ya kọjú ẹ bẹ́ẹ̀ pé ta ló ń lọ ń bẹ̀ o. So ká fi sùúrù ká fi ṣe. Èmi ò fẹ́ sórí tí ó bá yá, torí wọ́n ní ọdún kan ló kù sí tí ìjọba tó wà bẹ́ẹ̀ sìn lè fi lọ. Gbogbo ariwo tá à ń kọ pé gbogbo agbára tó ń gbé sókè yẹn sí àní ẹ túká kẹ gbé lọ sí gbogbo àwọn state tó kù. In the Englishman will say devolution of power, reduce the power at the center. Ẹ jẹ́ àdínkù kan wá fún àwọn tó kù lágbára káwọn náà lọ. Torí tó bá ní ìjọba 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 jẹ́jẹ́ láti ṣàǹfààní fáwọn tó wà lẹ́ni. Wo bí tí Àbújá wà lókè lọ́hùn yẹn pẹ̀lú olórí oko, bọ́ọ̀ bá pín owó ní oṣù kan, àwọn state míì wọ́n máa kú dànù ni. Gbogbo ọ̀rọ̀ wa níbí tó máa gba VAT tá máa rí lẹ́kọ̀ọ́, tá bá pè lọ sí Àbújá, tó bá tún wá dọ̀hún, á tún á tún á pín á pín á pín á tún da gbogbo ẹ̀rù. Iye tó ń padà wá bí kò ju ìdá 10 nínú gbogbo owó táwa ti kó lọ. A lè máa gbọ́mọ ọba fọ́ṣùn sẹ́. Àwa dẹ̀ láti wá rò wípé bọ́n bá ṣe bẹ́ẹ̀ yẹn kàn ṣe, a ní kàn tú Nàìjíríà ká, mi ò sínú yẹn, ṣùgbọ́n kàn ṣe kí àwọn tá à ń bá lò lè ní àǹfààní pé ọkàn òun náà balẹ̀, ọmọ ìlú yìí lòun ó tán. Àní àjọ ò lè dùn bẹ́ẹ̀ nìkan ò ní bá ti bí àpapọ̀ ènìyàn ńlẹ̀ Yorùbá, kí wọ́n máa jẹ kémi máa wò ẹ́, kó dẹ̀ máa fi lá mi lójú, wàhálà dé. Kí là dẹ̀ ń jẹ tí ò tán àfọlọ́ Olódùmarè? Kí là ń jẹ? Ìwọ nìkan, ìwọ ni mo sọ pé wọ̀bìà ò ní nǹkan kan. Ta ló dẹ̀ wà tí ò ní lọ? Torí ẹni tó wálé ayé tí ò lọ rí, ṣé ń jọ́ tá à ń bọ̀ ṣe a sọ fọ́lọ́run wípé ilé jọ́ọ̀jì yẹn ni mo fẹ́ lọ o, àbí Yorùbá ni fẹ́ jẹ́ o? Ta ló ṣerú ẹ̀? Ǹjọ́ tásìkò bá dẹ̀ tó pé ọmọ mi èyí tó lò yìí tó, ta ló ń sọ fún? So kí ni làlà kókó fẹ̀fẹ̀? Kí là ń wá? Kí là ń lé? Kí ló ń lé wa? Èṣù olórí méje ló wọ̀lú o. Àwa dẹ̀ láti dẹra wálẹ̀ la jẹ́ kó wọlé o. Kí la máa wá ṣe o? Èmi kàn ń bẹ àwọn èèyàn wa kó má ṣe gidigidigidigidigidi nínú ní pé dandan dandan ẹ̀yin lẹ ní nǹkan mèremère o.
Tó bá kúrò, tó bá débí, àwọn ilé gíga, ilé onílé gogoro, ilé onílé gogoro, ilé gogoro mélòó ló tó bá di kúrò l'Ékòó, mélòó ló tún bóyá wàá rí díẹ̀ nù l'Àbújá? Níbo ló tún wà tá a lè fi sùúrù ká fi ṣe? Torí tó bá téèyàn bá wà, tó bá ń wò tẹ́ǹ tí ò tó ẹ, tó ń tọ́ ẹ, tó ń tọ́ ẹ, tí ìwọ náà wò látòkè délẹ̀ ẹ́, tó lọ ṣe wúrà, tó jẹ́ pé ilẹ̀ ń bẹ̀ ló tí ìwọ wà lókè ń bí, kí ló máa ṣe? So, Ọlọ́run á kọ́ wa máa ṣe.